Ọmọ kan tí wọ́n ń sọ nínú social media wípé mi ò lè kúrò lè jólè bàbá ẹ̀. Ṣé mo yẹ tí mo tó ti forí mi dá fún ọ̀nà Yorùbá? Ṣé mo yẹ ìgbà tí mo lọ sásìmọ́lé? Ṣé mo yẹ ogun tí mo ti jà? Ṣé a lè ka ní àbóyẹ ogun táwọn ọmọ ẹgbẹ́ mi ti jà? Ṣé general máa ń lọ sógun ni? General máa lọ respect ogun tó bá dé ni? Ṣé tí mo máa ní staff ń lọ sí sàmísà báyìí? Àwọn tó ń tì lọ ní colonel, brigadier, ambọ̀sibọ̀ tó bá dé, gbogbo wa la máa jà á. Yorùbá gbọ́dọ̀ múra o, ogun ti dé o. Atẹ́gùn ogun ti ń fẹ́, a ti gbọ́ ní intelligence report, a ti gbọ́ nínú ẹ̀mí pé àwọn bíbí fẹ́ ja ogun ni, wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Gbogbo dúkìá ilẹ̀ Yorùbá ló fẹ́ bàjẹ́, gbogbo ibi tí àwọn àlùmọ́ọ́nì Yorùbá wà ló fẹ́ bàjẹ́. A dẹ̀ gbọ́dọ̀ gbáradì. Eléyìí ò ń sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan. Kí àwọn ọlọ́balọ́ba kọ́ dìde, wọ́n má gbé ọjọ́ iwájú àwọn olóṣèlú. Àwọn olóṣèlú tó fẹ́ràn Yorùbá tó dìde, kí a jọ sowọ́pọ̀, kí a fi dojú kọ àwọn ọ̀tá yìí. Fún ìyẹn, àìlè sí kí ọ àwọn local government wà nílẹ̀ Yorùbá. Ọdún ń dábàá yìí kó tètè ṣe ní o. Gbogbo ìpàdé tá à ń ṣe yẹn, tí wọn bá pè wá, àwọn strategy ti bá ní lọ́kàn máa fún yìí onífẹ́ bí wọ́n máa tọ́ kọ́ máa ṣe bẹ́ẹ̀. Tẹ̀rí ego problem tó ta Yorùbá láàmú ni ego, unnecessary ego àti ọ̀tẹ̀, àti pé tó bá mọ nǹkan, wọn ò fẹ́ jẹ́ kó ṣe é. Wọ́n lè bẹ̀rù pé tó bá ṣe, bóyá ó máa lókìkí. Mo gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, mo ti sọ pé tí wọ́n bá fẹ́ ká ṣiṣẹ́ papọ̀, pé kí àwọn ìjọba ìpínlẹ̀ wọ́n yẹ kó kọ lẹ́tà pé ká partner. Orí àwọn kan tó ń sọ pé mi ò lè tó lè wà bẹ́ẹ̀. Ẹ láyé àtijọ́, ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń lọ sógun tí Aláàfin ò bá approve ẹ̀ ni? Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá lọ sógun tí Aláàfin ò bá approve ẹ̀, àríjà Aláàfin, ó dẹ̀ ti dalẹ̀ Aláàfin. Ẹ máa sọ sí kò sí ẹ báyọ̀ ò sí ń sìn, àwọn ọba ti pọ̀. Àwọn council of obas ló ń pọ̀ tó ọba state wọn. Ó ti wá kọjá ọ̀rọ̀ ọba láti lọ pé o fẹ́ gbéra, pé o fẹ́ dáwọ́ fún lórí security without the support of the governor, chairman local government. Bí ọba kan bá tẹ̀ tí wọ́n bá ṣẹlẹ̀, ọba yẹn wọ́n ta o. Gbogbo nǹkan ló létò. Ìjẹ́ chief of defence staff, ìjọ lè lọ sógun láì gbà fún wà lọ́wọ́ Tinubu tó jẹ́ president wa? Kò lè lọ sógun láì gbà fún wà lọ́wọ́ President Tinubu. Ìjẹ́ tí bàbá mi sábẹ̀ lọ sógun láì gbà fún wà lọ́wọ́ Council of State or Federal Executive Council? Possible. Gbogbo nǹkan ló létò. Ẹ sọ fún àwọn ọmọ wa, wọ́n lọ kàwé, wọ́n lọ ka ìtàn, wọ́n lọ ka procedure. Gbogbo nǹkan ló ní procedure. Lóòótọ́, àgbàtẹ̀ tí mo ní ni pé mo lọ́mọ ogun nínú ọ́fíìsì lẹ́nìí, we can proud of 5 to 6 million people. Àwọn ẹgbẹ́ South West Security Stakeholders 14 can proud of 2 million. Mo tún wá ní àwọn sympathizer tó dẹ̀ sínú ẹgbẹ́ kan tó jẹ́ jagunjagun tí a lè lò. Ṣùgbọ́n àwọn olóṣèlú wa ń ṣe yán bí ọkà, àwọn tó bá òde lè bá wọn sọ̀rọ̀. Ní ìjọba ìdènì sẹ́rápọ̀, mo ní tàbí ní state police, ọba ní state police pẹ̀lú local government security network, á complement the force local government security network yẹn. So security wa lè gbé ní state. Ọ̀rọ̀ security local ló ti bẹ̀rẹ̀, torí inú local government ní àwọn ìlú wà. Local government ẹ̀kọ́ gbọ́dọ̀ empower security wise, state àwa coordinate ẹ̀ through state police, federal police àwa complement ẹ̀. Wọ́n kà sọ nìyẹn. Nǹkan tó rọrùn ní wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ ọ̀pá làbálàbà. Mo a rí atẹ́gùn tó ń bọ̀. Mo dẹ̀ ti sọ wípé ìpínlẹ̀ mẹ́rin níta wò dáadáa láti sí ààbò rẹ̀: Oǹdó, Èkìtì, Ọ̀yọ́ àti Lagos State. Bákan náà, àárín dídú lórí Ògùn àti Ọ̀ṣun.
Wọ́n ti wọ ilẹ̀ Yorùbá. Àdúrà láti ń gbà láti bí ọdún 3, wọ́n ti fẹ́ strike. Àwọn ìjọba wa sọ pé gbogbo ọ̀nà tó bá gbà, àwọn gbọ́dọ̀ strike wọ January. Wọ́n fẹ́ gba ìlú àníwọlé. Wọ́n strike l'Ondo State. Wọ́n fẹ́ gba Ìyàmóye, igbó tó wà ní Ìyàmóye kó ti wọ Èkìtì. Tó a gbọ́dọ̀ múra. Àwa ń pe gbogbo local government chairman. À ń pe gbogbo local government chairman kó lọ recruit 300 men tó máa jẹ́ local government security network. Pé wọ́n tẹ̀ fún ó kéré jù ₦50,000 àtẹ̀sánà ó kéré jù. Gbogbo ₦50,000 yẹn, àwọn 300 kò ju ₦15 million lọ. Ní Nàìjíríà lẹ́nìí, kò sí local government tó gbà less than 150 million. So tó bá sanwó 300 men yẹn in the rate of 50,000, 15 million pé ló máa jẹ́. Wọ́n wá gba àwọn retired security officers tó máa coordinate wọn. Àwọn yẹn lè gba bí 100,000 or ₦150,000. Àwọn ló máa coordinate wọn. Àwọn àgbà àwọn tó pẹ́ consultant on intelligence, wọ́n á train ní some of them, like 50 of them for intelligence gathering. Fún ìyẹn, àìlè secure àwọn local government wà nílẹ̀ Yorùbá. Gbogbo ń dábàá yìí kó tètè ṣe ní o. Gbogbo ìpàdé tá à ń ṣe yẹn, tí wọn bá pè wá, àwọn strategy ti bá ní lọ́kàn máa fún ìlú pé wọ́n máa tọ́ kó máa ṣe bẹ́ẹ̀. Tẹ̀rí ego problem tó ta Yorùbá láàmú ni ego, unnecessary ego àti ọ̀tẹ̀. Àti pé tó bá mọ̀ nǹkan, wọn ò fẹ́ jẹ́ kó ṣe é. Wọ́n lè bẹ̀rù pé tó bá ṣe bóyá ó máa lókìkí. Mo gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, mo ti sọ pé tí wọ́n bá fẹ́ ká ṣiṣẹ́ papọ̀, pé kí àwọn ìjọba ìpínlẹ̀ wọ́n yẹ kó kọ lẹ́tà pé ká partner. Orí àwọn kan tó ń sọ pé mi ò lè tó lè wà bẹ́ẹ̀. Ẹ láyé àtijọ́, tí Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń lọ sógun tí Aláàfin ò bá approve ẹ̀ ní. Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá lọ sógun tí Aláàfin ò bá approve ẹ̀, àríjà Aláàfin ó dẹ̀ ti dalẹ̀ Aláàfin. Ẹ máa sọ sí kò sí ẹ báyọ̀ ò sí ń sìn, àwọn ọba ti pọ̀. Àwọn council of obas ló ń pọ̀ ní ọba state wọn. Ó ti wá kọjá ọ̀rọ̀ ọba láti lọ pé o fẹ́ gbéra pé o fẹ́ dáwọ́ fún lórí security without the support of the governor, chairman local government. Bí ọba kan bá tẹ̀ tí wọ́n bá ṣẹlẹ̀, ọba yẹn wọ́n ta o. Gbogbo nǹkan ló létò. Ìjẹ́ chief of defence staff, ìjọ lè lọ sógun láì gbà fún wà lọ́wọ́ Tinubu tó jẹ́ president wa? Kò lè lọ sógun láì gbà fún wà lọ́wọ́ President Tinubu. Ìjẹ́ tí bàbá ní sábẹ̀ lọ sógun láì gbà fún wà lọ́wọ́ Council of State or Federal Executive Council? Possible. Gbogbo nǹkan ló létò. Ẹ sọ fún àwọn ọmọ wa, wọ́n lọ kàwé, wọ́n lọ ka ìtàn, wọ́n lọ ka procedure. Gbogbo nǹkan ló ní procedure. Lóòótọ́, advantage mo ní ni pé mo lọ́mọ ogun nínú ọ́fíìsì lẹ́yìn. We can proud of 5 to 6 million people. Àwọn ẹgbẹ́ Southwest security stakeholders 14 can proud of 2 million. Mo tún wá ní àwọn sympathizer tí ó dẹ̀ sínú ẹgbẹ́ kan tó jẹ́ jagunjagun bí alẹ́. Sọ àwọn olóṣèlú wa ń ṣe yán bí ọkà, àwọn kan bá wọn dẹ̀ lè bá wọn sọ̀rọ̀. Ní ìjọba ìdèmí sẹ́lápọ̀, mo ní tàbí ní state police, ọba ní state police pẹ̀lú local government security network, á complement the force local government security network yẹn. So security wa lè gbé ní state. Ọ̀rọ̀ security Local ló ti ń bẹ̀rẹ̀. Torí inú local government ní àwọn ìlú wà. Local government ẹ̀kọ́ gbọ́dọ̀ empower security wise, state àwa coordinate ẹ̀ through state police, federal police àwa complement ẹ̀. Wọ́n kà sọ nìyẹn. Nǹkan tó rọrùn ní wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ ọ̀pá làbálàbà. Kàkà bẹ́ẹ̀, wọ́n fún àwọn bloggers lówó, wọ́n máa bẹ̀rẹ̀ èébú jẹ́ kúkú láti jọ ìdí òpin. Ẹni tọ́lọ́run bá rọ́wọ́ ni, ẹni tọ́lọ́run bá fún lóye àti ọpọlọ fún ni, ẹni tọ́lọ́run bá fún lóògùn fún lóògùn. Ìwọ tó bá ní o fẹ́ kò kú ẹ̀ òkò yẹn jẹ́ gbogbo ẹni ẹ ló máa bàjẹ́. Nígbà tó pé kéré bá máa ń sọ pé bí ò lè kú, ò lè ju ilé bàbá ẹ̀. Tó di ààrẹ nígbà tó ti ilẹ̀ Yorùbá lọ, tó fẹ́ kó lọ kú ni, tó fẹ́ kó kú, ẹ̀jẹ̀ pa Abíọ́lá. Ẹ jẹ́ kí n sọ bóyá pa bàbá Abíọ́lá. Bàbá Abíọ́lá lọ sí Amẹ́ríkà nígbà tí ó rí pé wọ́n àná election yẹn, ó lọ sí exile, ó fẹ́ fight ọ̀rọ̀ election ẹ̀ ní exile. Ọmọ Yorùbá kan ló ti bàbá Abíọ́lá tó pàdé, tó bá wọn sí pé òun fẹ́ wá sí exile, ó fẹ́ fight tó lè ti from exile. Ọmọ Yorùbá kan ó sì kẹ̀ ní onírùngbọ̀n ló sọ fún ọmọ tó bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ padà sí Nàìjíríà tó lọ bá mandate. Wọ́n fi sí Abíọ́lá ní bàbá jáde from exile ní kùsì. Nígbà tí bàbá Abíọ́lá ti dé Nàìjíríà, àwọn ọlọ́dún ní kó lọ sí díẹ̀ ní ẹ̀sẹ̀ tó pé òun ni president. Ó jẹ́ dìde ìwé délé kó tó pé àwọn Abíọ́lá, bàbá Abíọ́lá la rí àràbọ̀lẹ́ ni. Ọmọ kan tí wọ́n ń sọ nínú social media wípé mi ò lè kúrò lè jólè bàbá ẹ̀. Ṣé mo yẹ tí mo tó ti forí mi dá fún ọ̀nà Yorùbá? Ṣé mo yẹ ìgbà tí mo lọ sásìmọ́lé? Ṣé mo yẹ ogun tí mo ti jà? Ṣé a lè ka ní àbóyẹ ogun táwọn ọmọ ẹgbẹ́ mi ti jà? Ṣé general máa ń lọ sógun ni? General máa lọ respect ogun tó bá dé ni? Ṣé tí mo máa ní staff ń lọ sí Sambisa báyìí? Àwọn tó ń tì lọ ní colonel, brigadier, ambọ̀sibọ̀ tó bá dé, gbogbo wa la máa jà á. Yorùbá gbọ́dọ̀ múra o, ogun ti dé o. Atẹ́gùn ogun ti ń fẹ́. A ti gbọ́ ní intelligence report, a ti gbọ́ nínú ẹ̀mí pé àwọn people fẹ́ ja ogun ni, wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Gbogbo dúkìá ilẹ̀ Yorùbá ló fẹ́ bàjẹ́, gbogbo ibi tí ara olùgbé Yorùbá wà ló fẹ́ bàjẹ́. A dẹ̀ gbọ́dọ̀ gbáradì. Eléyìí ò ń sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan. Kí àwọn ọlọ́balọ́ba tó dìde, wọ́n má gbé ọjọ́ iwájú àwọn olóṣèlú. Àwọn olóṣèlú tó fẹ́ràn Yorùbá tó dìde, kí a jọ sowọ́pọ̀, kí a fi dojú kọ àwọn ọ̀tá yìí. Amẹ́ríkà ò náà fẹ́ dúró síbí, wọ́n náà fẹ́ ràn wá lọ́wọ́ ni. Lẹ́yìn bá rí olùrànlọ́wọ́, ẹ jẹ́ ká yìn ín pé kó ṣe wọ̀nba tó lè ṣe fún wa ká lè fọ́n ogun yìí. Wọ́n bá sọ nìyẹn. Advice Ààrẹ Bọ́lá Tinubu, ó tètè approve state police. Bí àwọn gómìnà wa ṣe sọ pé àwọn fẹ́ state police yẹn, wọ́n tètè approve ẹ̀, wọ́n ní zone interest. Àwọn Nàìjíríà security tó kó jọ kò ṣe trust. Àwọn ẹ̀yà yìí wà nù wọn. Àwọn terrorist náà ní hard currency lọ́wọ́ tó ń gbà, wọ́n ti rà wọ́n. Kò sí nǹkan tó bá ṣe ní Nigerian federal security tí ò ní leak ọwọ́ àwọn ọ̀daràn. Ẹ̀rọ wọ́n yẹ pa Brigadier Buba. Ó fèsì wọn, ó sọ fún wọn pé ibi tó ń wà rèé o, wọ́n wá fi helicopter gbé òun. Wọ́n dẹ̀ link ẹ̀, wọ́n link ẹ̀ fáwọn terrorist. Àwọn terrorist lọ mú kọ́ lọ mú bíi chicken, wọ́n dẹ̀ padà. Irú ìlú wo la wà tó ń gbẹ̀yàn lójoojúmọ́, tàdé ń pè ransom? Àwọn mélòó ni Jonathan recruit tó flush out terrorists ní Sambisa Forest nígbà yẹn? Gbogbo àwọn tí Jonathan recruit tó flush out terrorists ní ìgbà yẹn, wọ́n wọ 50 sí 100. Ní South Africa lẹ́nìí, àwọn private security tíjọba ń lò yàtọ̀ sí government security, wọ́n lé ní 2.4 million private security. Wọ́n dẹ̀ ń promote, wọ́n máa ń protect gbogbo àwọn multinational organizations, multinational companies tó wà ní South Africa, yàtọ̀ sí state police ní South Africa. South Africa tí wọ́n recognize àwọn private security, wọ́n dẹ̀ ń gbé bọ̀ gidi. Wọ́n ní Nàìjíríà ló ẹ̀fẹ́ gbà yẹn, ẹ̀fẹ́ gbà yẹn. Nǹkan táwọn South Africa ṣe yẹn, òun ní South Africa òfin dàrú lẹ́nu. Ṣùgbọ́n ẹ̀fẹ́ gbòótọ́, Multifacet multi policing nìkan ló lè save Nigeria. Tẹ̀bá ìdúró lórí one structure of police, ogun bá wọlé, a máa blame àwọn aláṣẹ wa. Ẹ ṣe.